Orin "Ẹ gbà mí gbogbo ọmọ Nàìjíríà" lórin tí ìyá Seubat ń kọ o. Ọdún 2017 ni wọ́n bí Seubat, àmọ́ títí di àsìkò yìí kò tí ì lè ṣe ohunkóhun tí àwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe. Àwọn òbí rẹ̀ Táyé àti Abdulganiyu sì ń retí pé lọ́jọ́ kan ọ̀rọ̀ ayé rẹ̀ yóò yí padà o. Ọmọ mẹ́rin ni àwọn òbí Seubat tó ń gbé nílùú Ìlọrin ti bí ṣáájú àti lẹ́yìn tí wọ́n bí, kò sì sí èyí tó nírú àrùn ìdàgbàsókè bẹ́ẹ̀ láàrin wọn o. Ìyá Seubat sọ fún BBC nínú ìfọ̀rọ̀wérọ̀ pé ọmọ òun tó ti pé ọmọ ọdún 7 kéré púpọ̀ tó sì dàbí ọmọ ọdún 1, kò lè sọ̀rọ̀, kò lè rìn, kò sì lè lọ sílé ẹ̀kọ́ tàbí ilé kéwú tí àwọn ẹgbẹ́ rẹ̀ ń lọ. Kò sí nǹkan tó lè dá ṣe fúnra rẹ̀, ojú kan tó ń jókòó sí ló ń tọ̀ sí ló sì tún ṣe ìgbọ̀nsẹ̀ sí. Ó ní inú òun kò dùn sí ipò tí ọmọ náà wà. Gbogbo nǹkan tí wọ́n ní kí n ṣe nínú oyún ni mo ti ṣe, àmọ́ mi ò mọ ibi tí irú eléyìí ti ṣẹlẹ̀ sí mi o. Ọ̀dọ̀ ìyá àgbà Seubat ló ń gbé, tí ìyá náà sì ti dojúkọ oríṣiríṣi ìdẹ́yẹsí àti ìkórìíra láti ọ̀dọ̀ àwọn alájọgbélé àti aládùúgbò nítorí ọmọ náà. Ìyá Seubat sọ pé níṣe ni wọ́n lé ìyá àgbà náà kúrò nílé ibi tó ń gbé tẹ́lẹ̀, tí wọ́n sì sọ fún wọn pé àwọn kò lè fi àyè gba irú ọmọ bẹ́ẹ̀ nínú ilé àwọn. Ìyá Seubat wá ké sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbà òun kúrò nínú ipò tí Seubat wà. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.